Justice for Mohbad oh, my people. Ah, God. We just dey hear different different things every day. This time around, Spending don come out again. Come talk how Mohbad suffer, Mohbad hear win, Mohbad went through hell in the hands of Wunmi. Say apart from say Mohbad dey go studio go sing, no other thing dey give Mohbad joy. Wunmi made Mohbad as in make life a living hell for him. Say no time when Wunmi take give Mohbad joy at all. Wunmi no dey let anybody come greet Mohbad for house, because if they come, they go dey see all the things when she dey do Wunmi, and later Wunmi go come dey follow them dey quarrel say why Mohbad allow friends come here, this and that. Abeg, my people, this matter too long. Ah, Wunmi, if Mohbad na your mama pikin and another woman do am the way you do am, you go like am? They say do unto all others what you want them to do to you. The things when you do Mohbad, maybe you feel no even get hand for waiting by am, but you see that hair when you let Mohbad, like you make life a living hell for him. Ah, you too torture that boy. My people, this is coming from Spending. Spending, after he was arrested and released, Spending talk a lot of things about Mohbad and Wunmi, and I go like make all of us sit down, listen to this analysis together. Chai, this is so painful. Justice for Mohbad. No justice, no peace. This na Bazz TV. Hit on the follow button, subscribe to my YouTube channel, and remember to put up the post notification bell. Let's go there, guys.
A lot of àṣírí. Bí Spending ṣe sọ pé Wunmi ò take care Mohbad yẹn, a lot of video wà ńlẹ̀ láti tún fi back it up. Ẹ ti gbọ́ rí ṣá, mi rò pé ẹ ti gbọ́ rí wípé wọ́n bá calabash lọ́wọ́ Wunmi ní Marlian's house. Kí ni reason why tí Mohbad ò ṣe lè fi Wunmi sílẹ̀? Àwọn àrà tí Wunmi ti dá ní Marlian's house tó ti báyé jẹ́. Spending ní Wunmi ò take care Mohbad. Bí Wunmi ṣe blackmail ọ̀rẹ́ best friend ẹ̀ tó jẹ́ ọmọ Yíbò, tó jẹ́ kí ẹ wá depressed, tí ò ní ọ̀rẹ́, tí ò lẹ́ anybody for good 2 years just because lady yẹn ó ń take care Mohbad. But èyí tí Spending sọ yìí ló máa fi wá jẹ́ kí fídíò yẹn kó wá ṣe kí ni, kó dodidi, kó di positive evidence. Wunmi ọmọ gidi káre. A lot of evidence is coming up very soon to back up the right up ìkọ́ tí Spending sọ. Máa kàkọ́ tí Spending sọ, máa fi àwọn evidence tí àwọn tó súnmọ́ wọn tún ti sọ sílẹ̀.
That message was sent by Adura, and I'm saying it, Adura and Damola are aware of that video being sent out to you, 3 seconds one. So, Wunmi has confirmed it.
Of course.
Adura has confirmed it. The Zomo name that we have never heard in this case has confirmed that he has the video. And everything they have said around that video has been lies. From Adura saying that there are 3 people in that video, from the view, when we saw the 3 seconds, we knew that there were more than 3 people in that video. And Zomo guy confirmed that there are many people, more than 3 people in that video. Zomo said that video is 3 years plus. It's a long, long time. Wunmi said the same thing. Adura said the same thing. Where was Mohbad living when that video was taken? If they are saying it's more than 3 years ago.
Abi?
So I believe
Malians, lower now. Malians now.
I believe that there is something they are hiding about that video, even from when the bodyguard has been coming out to say that did not say that the Adura was receiving a notification when his password and email was being hacked or have access to social media. He said he meant people were calling Adura that somebody is using your details or your TikTok account. We all know that there is no way to everybody's account. They will send.
Gracie, please mute.
Oh, sorry.
They will send you a notification in your email or text message that so phone device trying to access your login, your account. So please, that particular one, we need to emphasize more. We need to see that phone forensic. We need to make sure that we hammer on it. Baba said he believed that Yomi Fabiyi is fighting for justice for Mohbad.
And he said that he believed that God wants to use Yomi Fabiyi to fight for this justice for MOHBAD. So for that message, for that message that was sent to Yomi, and the video 3 seconds that was sent, the content of that message, hello, Mr. Activist, I have a video of how WUMMI pushed my brother. That will have said MOHBAD or a friend or something.
Yes, you're very correct.
Or my nigga, nigga ló máa ń lò fúnra wọn.
So, my nigga,
No, tó wá tẹ̀lé kó yé mi, àti wá tẹ̀lé kó yé mi.
so, and that could have been anybody. If that video has come across, maybe the person message Madam Aries and say, Madam Adura message Aries and say this, that, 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 and Madam Aries is fighting this cause. There will still be some people that will condemn and castigate her because Madam Aries might not be their favorite or whatnot. But I want to implore everyone listening now, regardless of what has happened or transpired between you and this person, in person of Mr. Yomi, put that aside. Let us concentrate on the fact that five people that was in that house when MOHBAD died, Adura, WUMMI, Damola, MOHBAD that is late now, and Zomo. Zomo name was not mentioned at all
Customer service update from the control room.
in the last nearly 2 years.
Tottenham Court Road. There are minor delays on the Jubilee Line and Bakerloo Line.
But the four people, MOHBAD, Adura, WUMMI, and Damola, they was in that house.
The Central Line is partially closed between Northampton and West Romford due to weekend engineering.
And if the police have said that they have they took statement from these people, so that means all of them confirmed that that video does exist.
The DLR Hammersmith and City Line and District Line is partially closed. There are severe delays on the Victoria Line. The Waterloo and City Line is suspended. Good services on other London Underground, Victoria Line, London Overland and the Elizabeth Line.
So why can we not just hold on to that point and leave our differences, our doubts, or whatsoever with Mr. Yomi aside, and just let us focus on championing how to see the remaining 9 minutes 57. Can you mute? Princess Bola, mute a job. So why can we not channel that our energy at this moment in time to that particular aspect that even if that video has nothing to do with buying of MOHBAD, take us out of our mystery. Let us get clarification. Right now, we are in suspense to see why people are lying, why people are trying to do damage control and try to water down that video. We are all fighting for justice. And you are attacking Yomi right now as regards to this cause that is holding on to. The reason why an activist is needed, if you have been through universities, when you fight for your rights and you go for alutas and stuff like that to protest or to rally, to champion the right thing or the things that is needed, our rights, because we will always fight for our rights. That is Nigerian student slogan. Solidarity. This is the reason why this we going to CP was so important. Let now assume that the police are corrupt. They are not ready to work, or they have disappointed us right from the beginning of this justice for MOHBAD. Yes, 110%. There is something called benefit of doubt. And not all police are corrupt or corrupted. We need to understand that sometimes if you have done something wrong, there's always time for second chance to correct yourself. Even God that created us gave us so many chances upon our flaws, our mistakes. So why do we have to condemn? I will say today, when we going on that TV show to call all of us mad, the lawyer calling us the mad dogs, is as a result of division that we have at the moment.
in this justice for MOHBAD. It's okay not to trust someone. It's okay not to like someone. It's okay not to want to do.
Ṣé yẹn tiẹ̀ wà náà àwọn lọ́ọ̀yà tó ń sọ Nàìjíríà rẹ̀?
Èyí tó ti tó betí àwòrán yẹn tiẹ̀ síbẹ̀.
Kò sí fún àwọn lọ́ọ̀yà gidi, àwọn tó tẹ̀ ń pe lọ́ọ̀yà gidi tó máa ṣe pé irú àwọn tó máa tẹ̀lé lọ nìyẹn.
So
Irú àwọn lọ́ọ̀yà yẹn bí kò máa tẹ̀lé apáyàn, amúrọ̀bà, ẹ̀yìn rapist náà lè máa tẹ̀lé gbogbo àwọn tó máa tẹ̀lé kiri tẹ́lẹ̀ wọn pẹ̀lú àwọn client gidi ni.
yeah, I will just say, sorry, Mr. Yomi. I will just say that we
Àwọn lọ́ọ̀yà onítábà.
were the one fueling this lady to be going around to be defaming. Look, he mentioned like people fighting for justice for MOHBAD. She was showing Madam Confused the picture and all of that, and obviously attacking Yomi. That's a simple common sense to see that whoever that is trying to champion or they see that is touching their G spots are the people they want to condemn and bring down. And we are fueling it. We are supporting that to do that indirectly. Can we not think about these things? So please, it's not compulsory you trust anyone in this justice or believe in anyone, but at least open your mind and try to apply emotional intelligence. In
Ṣe dénú estate ní gate kóhun tó rí wound yẹn, kóhun wá wò pé, "Ah, what's going on?" Ó ní ká lóun mọ̀ wípé nǹkan tó pe òun fún nìyẹn, as small as it is, òun ò ní ever attend, that she will never attend if she has known that it as minor as that. Only then, when she got there, she was downstairs before they took her upstairs. When she got upstairs, they brought MOHBAD from a room to another room. She looked so tired, like sleepy, like, she looked lazy. She was lazy. Sorry, he was lazy. I mean, MOHBAD was lazy. He then said after then, MOHBAD then asked, "Are you the nurse?"
Light on, thank you.
She said that she replied MOHBAD that yes, she's the nurse. And she started having this, normal interaction to commence the treatment. She said that she applied injection. And when she applied that injection, maybe the second one, MOHBAD was reacting, saying she wants to vomit. She then said MOHBAD went to vomit. After MOHBAD vomited, MOHBAD came back.
Kí ni mo jẹ mílẹ̀?
MOHBAD came back inside. That she was about to continue before she noticed goosebump on MOHBAD. When she noticed goosebump, she said she was the one that said, "Ah, why is MOHBAD having goosebump?" Then WUMMI replied to say, "Oh, that is how he normally behaves. That is how MOHBAD normally reacts anytime MOHBAD is injected. That when they pour water on him, MOHBAD will be normal." The nurse then said that she was telling WUMMI that ẹ má rọ̀ mí lé lórí o, ẹ má bà iṣẹ́ òun jẹ́, má kó bá òun o. That WUMMI did not listen. WUMMI did not listen. That WUMMI was saying àwọn òṣẹ̀ṣẹ̀ máa ṣe, àwọn òṣẹ̀ṣẹ̀ máa ta omi lé lórí bẹ́ẹ̀. And the moment they continued doing that, MOHBAD was jerking on the floor. Ó ń jerk, ó ń jẹ́ bí kéèyàn máa jack, like kí ni mo fẹ́ pe kí ni ẹ̀ ná, convulsion. He was convulsing.
Bíi kéèyàn máa ṣe báyìí.
I was, yes, and he was even using ipe MOHBAD tún ṣì ń mú ọwọ́ ẹyọ kan sókè, ó ń struggle láti máa fún wọn ní sign pé nǹkan ń ṣòun, pé kọ́ má domi sóhun lórí mọ́, trying to stop why MOHBAD was struggling, jerking.
Ó ń struggle, ó ń struggle.
Ọ̀rá láti bàbá yẹn jẹ̀rora kú ni o. Now, when the nurse was saying that, the nurse now said she was telling WUMMI that let me do my job, stop all of this, don't do this, don't do that, pé tó bá kó bá má kó bá òun o, and the rest, that they did not listen. It was at that moment tóun rí wípé kinní yẹn ti serious lòun wá ṣẹ̀ṣẹ̀ wá ní ibo lòun ti lè rí chemist so that òun máa lọ get àwọn kankan míì mọ́ gbogbo medical terms yẹn. Ó sọ ń pa orúkọ oògùn tó fẹ́ lọ get pé to neutralize whatever that is happening to MOHBAD, especially the part of the goosebump and the jerking, that DJ Bami now said, okay, they can get pharmacies nearby, káwọn tó ṣe run downstairs to be looking for pharmacy. That the first one they went to, they couldn't get anything. The second one, they got things they need. But at that moment, Bami was calling back to back to check ipe nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé.
Kó tó di pé bá mi sọ pé ká tètè máa lọ, ká tètè máa lọ, pé wọ́n ní káwọn máa bọ̀. Ó nígbà tóun máa fi dé padà, the nurse said òun ti bá gbogbo wọn nísàlẹ̀, pé wọ́n ti lé Mohbad lẹ̀ flat flat, that òun sọ pé kí ló dé, pé ńṣe náà domi sí lára tó tutù bẹ́ẹ̀ tó ṣe yọnu swimming pool. And at that moment, the next thing was, ẹ jẹ́ káwọn máa lọ sí hospital. Òun dẹ̀ wọlé sí mọ́tò, Wunmi wọlé. She mentioned some people and when this ó náwọn lọ, wọ́n dẹ̀ ní Mohbad ti kú nígbà táwọn máa débẹ̀. Now I now ask her a question. I remember wípé, was there any game to rí to foresee in the process? Ó ní à kóun má sọ̀rọ̀ jù, wípé táyé Wùnmí yẹn bá fẹ́ bàjẹ́, kó díẹ̀ òun. Àmọ́ ní kí ló ṣẹlẹ̀? Ó ní kí n má worry. Ó ní because òun sọ fún òun wọ̀nẹ̀. Ó ní even gan, ó ní Wùnmí mọ a lot of drugs and injection, that everything tóun kó débẹ̀ ni Wùnmí analyse, tóun ní láti máa bèèrè lọ́wọ́ Wùnmí pé, were you a doctor or nurse? Have you been a nurse before? Have you trained before? That it was even through the conversation lòun mọ̀ wípé òun ò ní ìdàtí fún ní diclofenac, pé ó ní one particular drug tí ó máa ń gbà different from diclofenac. The question I now ask is that, was that very one given to you to administer, or was it administered different from the one you plan to do, or were you giving that particular one to help them, or did they do it on their own? Ó ní kí n fìyẹn sílẹ̀, kí n má jẹ́ ká lọ síbẹ̀, and I kept quiet.
Ká ṣe báyìí, ká ṣe báyìí, ká gbọ́dọ̀ ṣe báyìí. Wọ́n náà ló máa tún ló fẹ́ lọ pé bàbá. Ó wọ́ wèrè ni. Tó bá bá mi jà, máa bá ẹ jà. Mi ò ń bóbìnrin jà. Bẹ́ẹ̀ ìwọ tó jọ́kùnrin máa mú un. Ìwọ ló máa forí ko. Èmi ò ń bóbìnrin jà. Lọ wo antecedent mi. Ẹnìkan péré ni mo máa ń bá jà, òun nìyẹn, starboard. Obìnrin ẹyọkan tí mo lè bá jà nìyẹn. Tó bá bá mi jà, máa bá ẹ jà. Nǹkan mo ti èmi kan ti rí i pé ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kù ní ẹ láti for very long time. Ìtọ́ ẹ̀ lèmi kò ṣe fún ẹ fèsì. Èmi kò fún ẹ fèsì bọ́ ló ṣe léra ẹ lórí platform. Ó léra ẹ ní nà. Ó léra ẹ lórí platform ni. Ọkùnrin ni wọ́n, tó bá bá mi jà, máa bá ẹ jà. Borí ẹ dàrú. Ó yá wèrè ni ọlá ṣe ni. Ó wọ́ wèrè ni. Àbó lórí burúkú leléyìí. Ó ní sóríire ó ní sóríire níbi tó bá wà. Èmi wà lẹ́ni tó ń halẹ̀ mọ́ ni. Àṣé tó pé mi fẹ́ ṣe lágbálágbá pẹ́ láàrin àwọn obìnrin. Ìwọ wá rò pé wọ́n lè stop mi, ò ní sóríire. Gbogbo fọ́tò tara jáde, ò ní sóríire. Ọlá ṣe ni.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, bóyá máa jẹ́ lẹ́yìn sọ yẹn.
Ó ní sóríire, ọlá ṣe online. Àbó lórí burúkú leléyìí. Tí gbogbo ajá bá gbó nínú igbó nínú wa. Wọ́n ní depressed, wọ́n tó ti wà depressed nílùú òyìnbó. Very useless man. Tó bá bá mi jà, máa bá ẹ jà. Tí gbogbo àwọn èèyàn bá ń bá mi jà, tí bá ní ìbá wọn jà. Bí títí ẹ̀kọ́ ṣe ní ọlá ṣe ní. Ó ní sóríire. Àìrú àrífín wèrè wo nìyẹn náà? Gbogbo nǹkan tára ẹ tó tára ẹ jẹ́.
Ọláṣẹ́rí ti forí ẹ̀sìn pè é ní báyìí.
Àbó lórí burúkú ni.
Pọ̀jù wọ́n ti ń drag bọ̀dá Láti jù, kí náà ṣe kó dáná kó dáná ìmọ̀ sọ fún nǹkan táwọn ọmọ mi yóò lè ṣe.
Mọ́mí, ẹ mọ̀, ìyá Ìbàdàn,
Òun ní bọ̀dá Láti ṣe. Bí èèyàn kan bú wọn sìn, bọ̀dá Láti máa tún gbẹni yẹn padà. Kí lẹ fẹ́? Tó nígbà tó bá gbé orí wọn fún bàbá kẹ́ tó mọ̀ pọ̀ ń jà fún bàbá ni kó dáná.
mò ń rí tí sister kan fi ń sọ fún wọn lórí platform yẹn pé ẹjọ́, ẹ má drag bọ̀dá Láti mọ́, ẹjọ́. Only last man sọ sister kan wípé ọ̀gá wa máa block yìí o, ẹ má sọ bẹ́ẹ̀ fún wa o, kíní kan kíní kan. Mo rí comment sister kan fún tán ní ẹ má drag bọ̀dá Láti, ẹ má drag wọn, ọ̀ṣà náà máa block wọn. Ìkan tó ń tẹ̀ ẹ̀kọ́ sáì mi ni pé tuntun wá wá case kan náà ló bá ń jà fún. Òkè ẹ mú ẹ wá pínra yín sí ọ̀nà 10.
Ṣé kí ló máa jẹ?
Òkè, ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin tẹ́ àwa tá support bàbá náà la support Mr. Yomi. Èmi mo ṣe wà yìí, mo support bàbá bìdẹ̀, mo support Mr. Yomi 100%. Tí wọ́n bá bú bàbá, ó máa ká mi lára. Bẹ́ẹ̀ tí wọ́n bá tún bú bọ̀dà Yomi, ó tún máa ká mi lára because bọ̀dà Yomi gbé wa débẹ̀. Tí wọ́n tó Mr. Yomi wọ́n ọ̀dọ́ wa débi táwọn lọ yìí, Wùmí ò ní bọ́tà wá ti ṣe interview, Wùmí ò ní bọ́tà láyé.
Tó bá pé Mr. Yomi ò bọ́ta lórí case yìí, Wùmí ò ní bọ́ta dì sí pé òun fẹ́ ṣe interview. Because mo ti fi support Mr. Yomi 100% nìyẹn. Jẹ́ bàbá náà, mo support bàbá because bàbá gangan ló ń gbé wa dé, because bàbá ló.
A lot of àṣírí. Bí Spending ṣe sọ pé Wunmi ò take care Mohbad yẹn, a lot of video wà ńlẹ̀ láti tún fi back it up. Ẹ ti gbọ́ rí ṣá? Mi rò pé ẹ ti gbọ́ rí wípé wọ́n bá calabash lọ́wọ́ Wunmi ní Marlian's house. Kí ni reason why tí Mohbad ò ṣe lè fi Wunmi sílẹ̀? Àwọn àrà tí Wunmi ti dá ní Marlian's house tó ti báyé jẹ́. Spending ní Wunmi ò take care Mohbad. Bí Wunmi ṣe blackmail ọ̀rẹ́ best friend ẹ̀ tó jẹ́ ọmọ Yíbò, tó jẹ́ kí ẹ wá depressed, tí ò ní ọ̀rẹ́, tí ò lẹ́ anybody for good 2 years, just because lady yẹn ó ń take care Mohbad. But èyí tí Spending sọ yìí ló máa fi wá jẹ́ kí fídíò yẹn kó wá ṣe kí ni, kó dodidi, kó di positive evidence. Wunmi ọmọ gidi káre. A lot of evidence is coming up very soon to back up the write up ìkọ́ tí Spending sọ. Máa kàkọ́ tí Spending sọ, máa fi àwọn evidence tí àwọn tó súnmọ́ wọn tún ti sọ.